Sí school kẹwì wọ́n lè ráyè ha. Ah, ẹ wò, ẹ má worry, ẹ má worry, ìbá wọn tẹ̀ ti dé, ẹ má worry. Ẹ dúró, ẹ dúró. Ẹ káàbọ̀.
Bá mi ṣí géètì náà.
Ẹ wò, ẹ má jẹ́ kí n bá wọn ṣí géètì o. Ọlọ́kadà àwọn ọmọ òwe òun lè ráyè. Ẹ bá mi ṣáà drop wọn sí school.
Òun lè ráyè. Èmi kí ni ká máa lọ drop àwọn ọmọ sí school fún kí ni?
Time ti lọ, ẹjọ́, nítorí Ọlọ́run.
Ṣé torí ohun tí mo ṣe ra mọ́tò nìyẹn ni? Èèyàn ló fẹ́ lọ drop wọn àbígi. Kí n wá gbé mi tó yẹ kí n wọlé, kí n sinmi díẹ̀ sí, kí n bá máa lọ wá drop àwọn ọmọ. Mi ò fẹ́ gbélé yìí náà. Kí ló dé?
Ẹ wo ọkùnrin tó ń ba ọkùnrin jẹ́.
Ó dání, ẹ má bínú, ẹ jẹ́ kí n kó wọn lọ, ẹ̀rẹ̀ drop wa kémi kó wọn wọlé.
Ìsọnù eléyìí o, ìsọnù rèé o, mi ò like ẹ o.
Ẹ má bínú.
Ẹ wo ẹ̀gbọ́n ẹsẹ̀ yín dáadáa, ẹ má kó dọ̀tí wọnú mọ́tò mi o.
Màá gbọ́n dédé náà, ó yá, máa wà.
Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n.
Ṣáwọn èèyàn báyìí ṣì wà ṣá.
A ní láti cheat for couple.
Orí mi máa jẹ́ dá nìkan gbélé o. Ẹ̀ẹ́dá mi máa jẹ́ dá nìkan gbélé. Àdánìkan jẹ́, àdánìkan mú, àdánìkan gbénú palọ̀ bí ẹranko. Orí mi máa jẹ́ dá nìkan gbélé. Orí mi máa jẹ́ dá nìkan gbélé. Ẹ̀ẹ́dá mi máa jẹ́ dá nìkan gbélé o. Àdánìkan jẹ́, àdánìkan mú, àdánìkan gbénú palọ̀ bí ẹranko. Orí mi máa jẹ́ ń dá nìkan gbélé o.
Oya, ẹ bọ́lẹ̀, ẹ bọ́lẹ̀, ẹ bọ́lẹ̀ ní mọ́tò mi. Oya, come down, come down, come out of my car.
What happened?
Wo, wọ́n máa kọ́ àwọn èèyàn sùkúl fún rẹ̀. Ah, wọ́n máa kún wọn lọ, kí ló dé? Kí mo gbọ́dọ̀ sẹ́sì náà? Mi ò lè gbé wọn lọ mọ́.
My dear, what happened?
Mo kàn ṣáà ronú mi wò ni pé bàtà tí wàá fi mo gbé àwọn ọmọ yìí, mo gbé wọn dé school. Nǹkan tí mo fẹ́ lọ ṣe, máa léètì fún.
Ọkọ mi fọ́ kó drop àwọn ọmọ rẹ̀ sí school.
Ṣé kò ní mo ṣe ń drop wọn tẹ́lẹ̀ ni?
So life àwọn ọmọ wẹ́ẹ̀ important sí ẹ rárá.
Máa gbòó, má fi yẹn gbé mọ́ra o, má fi yẹn gbé mọ́ra rárá. Máa kó wọn lọ sí school jọ, mo níbi tí mo ń lọ. Máa kó wọn lọ.
Kí máa kó wọn lọ.
Máa kó wọn lọ.
Ó yá, máa lọ nìyẹn.
Máa fi mọ́tò tiẹ̀ dànù o. Kúrò wájú mọ́tò, máa fi mọ́tò
Ìwọ ọmọkùnrin ẹ̀wẹ̀. Ìwọ ọmọkùnrin ẹ̀wẹ̀.
Kí ló dé?
Ah, ẹ jẹ́ mi.
Come down. Come down. Bọ́lẹ̀ bọ́lẹ̀ sí.
Ẹ̀dá mi máa jẹ́ ń dá nìkan gbélé o. Àdá nìkan jẹ́.
Lọ báyìí kí ló jẹ? Go this way.
Ẹ ṣe má bínú o.
Move down, kò move, kò move síwájú.
Ó lè máa gbọ́n sìn.
Hey, Mr. Man. Mr. Man. Come here, come here.
Kọ́kọ́ mi ṣe.
Sit down.
Ibo.
Ọkọ̀ ẹ̀ balẹ̀ torí tiẹ̀ náà láyé ń jẹ.
À ń torí ọjà ìjà oníta ló ń jà lẹ́kùn lé.
Nífẹ̀ẹ́ ẹ kọ́kọ́ mi lè nífẹ̀ẹ́ nífẹ̀ẹ́ nífẹ̀ẹ́. Mo kọ́ ó ṣáàkì mi bá kọ̀ yẹ́ wọ́n ń dákọ̀ tó fẹ́ mọ́tò náà ẹ gbà mí o. Lẹ́yìn kọ́lá kí ṣẹlẹ̀ ìbọ̀sẹ̀ tí mo wọ̀ rí yẹ ẹ jọ ṣẹ́gbọ́n rẹ̀ wẹ̀ yẹn ẹ jọ ọ̀rẹ́ àdúgbò yẹ.
Sórí tó bàbá yìí.
Ẹ kí n ṣe.
Sórí tó bàbá yìí, wọ́n ti gbé mọ́tò mi lọ.
Ọ̀rùkúrú.
Wọ́n ti gbé mọ́tò mi lọ, sórí tó bàbá yìí. Sórí o ti forí burúkú ẹ̀ kó bá mi báyìí o. O ti fi rẹ̀ kó bá mi o.
Yẹ ọ̀ya ẹ jẹ́ mọ̀rùkú ẹ gbà mí o.
Palọ̀ bí ẹranko. Orí mi máa jẹ́ ń dá nìkan gbélé. Orí mi máa jẹ́ ń dá nìkan gbélé. Ẹ̀ẹ́dá mi máa jẹ́ ń dá nìkan gbélé o. Àdá nìkan jẹ́, àdá nìkan mú, àdá nìkan gbénú palọ̀ bí ẹranko. Orí mi máa jẹ́ ń dá nìkan gbélé o. Nìkan gbélé o.